Gabriel, Ọlọ́run Elédùmarè àfi kó bá mi dúró tì wọ́n.
Àmín.
Àánú Ọlọ́run kó máa bá wọn gbé.
Àmín.
Ògo Ọlọ́run kó wà pẹ̀lú wọn. Ọjọ́ alẹ́ wọn yóò dalẹ̀. Wọn ò ní ṣubú ara, wọn ò ní ṣubú ẹ̀mí, ibi ò sì ní ṣẹlẹ̀ lórí ayé wọn. Mo dúpẹ́ o.
Àmín. Àmín.
Mo dúpẹ́ lọ́wọ́ yín o. Ah, ẹ ṣé. Mo dúpẹ́ lórí gbogbo àwọn èèyàn mi ni oore gbogbo tẹ́ ẹ ṣe fún mi, nítorí pé ẹ̀yin lẹni tí ẹ̀yin ni mo rí, ẹ̀yin lẹ dúró tì mí, ẹ̀yin náà ni mo sì rí. Mo dúpẹ́, mo dúpẹ́ lọ́wọ́ yín. Olúwa wà pẹ̀lú yín, àánú Ọlọ́run ó yí yín ká o, ògo Ọlọ́run yóò dúró tì yín o. Ẹ ṣé gan o, ẹ ṣé, mo dúpẹ́ o.
Bí ìyá àbèjì ọmọ aráyé lè ṣe ń ṣe àdúrà nìyẹn o. Bó bá sùn, tó bá ti jí, lójoojúmọ́ ni màmá òṣèré tíátà ọmọ olóòkú ìrántí olóore o. Ṣé ọpẹ́lọpẹ́ èjìká ni kò jẹ́ kí aṣọ ó bọ́ o? Ọpẹ́lọpẹ́ èjìká ni kò jẹ́ kí ẹ̀wù ó yẹ̀ gẹ̀rẹ̀. Tẹ́ ò bá gbàgbé, lọ́jọ́ tí ilẹ̀ ń pòòyì, tí ìrètí ti fẹ́rẹ̀ tán, tó jẹ́ pé ẹlẹ́mìí lè gbà kínní ọ̀hún nítònítọ̀la, ìyẹn lójú ọmọ aráyé o. Lásìkò ìgbà yẹn gan ni ọba Aláwùrábí dé o. Gbogbo dáadáa tó náà ti ṣe síwájú, ọba Aláwùrábí ló ṣalájọ tí Ọlọ́run sì tó fọhùn nínú ayé òṣèré tíátà yìí lẹ́ẹ̀kan sí i. Wòlíì kan wà o, ọmọdé pátápátá ni o, ṣùgbọ́n iṣẹ́ àgbàlagbà, iṣẹ́ táwọn ẹni ìṣáájú tó bá nídìí iṣẹ́ à ń jèrè ọkọ̀ kò ṣe ni òun ṣe o. Òun náà ni arábìnrin Níkẹ́ Gboyè pàdé ní ìtàn ayé ẹni tí a rò pé ó lè kú tònítọ̀lá bá yí padà o. Láàrin ìgbà wo sígbà wo, ara àyà àbíjọ ọmọ aráyé lè ti yá o, àlàáfíà ti dé, ohun gbogbo náà ni ó ti bọ̀ sípò, ṣùgbọ́n kò ní ìbọn rò ó. Wọ́n ní ìyá àbíjọ ọmọ aráyé lè fẹ́ padà sáàrin àwọn ẹlẹgbẹ́ ẹ̀, ó fẹ́ wọ location, ó tún fẹ́ ya sinimá tuntun níbi tí yóò ti sọ bí ìrìn àjò yẹn ṣe jẹ́ gan, pàápàá èyí tí ọ̀pọ̀lọpọ̀ èèyàn kò mọ̀ nípa ohun tó dá agbálẹ̀ nígbà kan kí àwọn Folúkẹ́ Dáramọ́lá, Rónkẹ́ Òṣòdì Òkè tó dìde sí i, táwọn Kàṣínà Ṣúgà náà tẹ́wọ́ gbà á, tí ọmọ wọn nílùú Òkùnkùn dẹni torí àánú gbà lọ́wọ́ ọmọ Nàìjíríà pátápátá, àtàwọn tó wà nílẹ̀ yìí àtàwọn tó wà lókè òkun, látàrí wòlíì ẹni àmì òróró ní Adémọ́lá Àmúsàn tó fọba lé, tó gbé e débẹ̀ lọ́wọ́ kan. Bó ṣe lọ rèé o, àtòun tí ìyá àbèjì àti ọmọ ẹ̀ tún sọ pé ó kàn lọ́rọ̀ àwọn.
Ìyá wa ń kọ́ ń bẹ́ o.
Àlàáfíà ni màmá wà sà.
Ìyá àbèjì ọmọ aráyé le, àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Láìpẹ́ yìí ni a tún rí pásítọ̀ Àgbàlá Gabriel, pásítọ̀ wòlíì Adémọ́lá Amúsàn, ṣé bẹ́ẹ̀ ṣe orúkọ wọn náà ni àbí?
Bẹ́ẹ̀ ni sà, bẹ́ẹ̀ ni, àwọn náà wọ́n ń jẹ́ gbogbo ẹ̀.
Wọ́n tún kàn sí màmá lẹ́ẹ̀kan sí àsìkò yìí, wọ́n tún bá àwọn ọmọ Nàìjíríà sọ̀rọ̀, àwọn èèyàn dá tọ́rọ́ kọ́bọ̀ fún màmá láti tún fi mára dúró. Irú àlejò bẹ́ẹ̀, báwo lẹ ṣe máa ń rí sí lọ́dọ̀ pásítọ̀? Ṣé bí wọ́n ṣe máa ń wá náà, àbí ìjẹ́ yẹn kàn ó kàn kan màmá kú?
Ẹ ṣé, adúpẹ́ sà. Ẹ ṣe rí, láti bí oṣù 3 sí 4 báyìí, ọwọ́ bàbá kún. Impromptu ni wíwá tí wọ́n wá yẹn. Àwa go mọ̀ pé wọ́n ń bọ̀, because mi ilé mọ̀ pé wọ́n ń bọ̀ kémi gangan jáde kúrò nílé. Bóyá àwọn náà wàá rò tẹ́lẹ̀, kò yé mi, but mo ṣáà mọ̀ pé ìgbà ẹ̀ mo wà ní location táwọn èèyàn ti ń pè mí pé, à, mummy ẹ, Àgbàlá Gabriel wà lọ́dọ̀ mummy ẹ, ibo ló wà, ibo ló wà? Tó kí n tó ní mo sáré láti location débí, wọ́n ti ṣe tán, mi ì bá wọn. So wíwá tán wá yẹn, wọ́n ti wá arú ẹ̀gbẹ̀yìn, ah, láti May. May náà ti wá arú ẹ̀gbẹ̀yìn.
Ọwọ́ bàbá ti kún lásìkò yìí.
Ọwọ́ bàbá ti kún o, torí ah, èrò pọ̀, èrò pọ̀, èrò pọ̀. Even àwa tá à ń lọ chọ́ọ̀chì wọn gan, tá a bá dé chọ́ọ̀chì ńgbà míì, a kì í ráyè jókòó sí.
Báyìí níbi tí níbi tọ́lọ́ Níbi tọ́lọ́ múṣẹ́ yẹn tó mú tẹ̀síwájú dé, àdúpẹ́, àdúpẹ́.
Bẹ́ẹ̀ ni sà. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Bó ṣe Bó ṣe wá rí yìí, níjọ́ tí wọ́n ṣe fídíò màmá, a rí pé ara màmá ti yàtọ̀ dáadáa, àlàáfíà ti wà, àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Bẹ́ẹ̀ ni.
Bó ṣe màmá ṣé màmá ò padà sí location mọ́ ni, àbí màmá náà tiẹ̀ ní ìgbésẹ̀ kan tó fẹ́ gbé, àbí kílẹ̀ ẹ̀yin náà ẹlẹ́sìn lọ location báyìí, kí lẹ fẹ́ ṣe, kí lẹ fẹ́ ṣe, àbí kí lẹ rò pé bí màmá lè ṣe lásìkò yìí tí àtijọ́ àti mú tá tún fi túbọ̀ fi rọrùn, iṣẹ́ tó ń mọ̀ ṣe yẹn tá lè dowó, tá lè dọ́là fún wọn, àbí ìmọ̀ràn wo lẹ ní kò tẹ́ fẹ́ gba wòlíì Àgbàlá Gabriel nípasẹ̀ màmá, àbí ètò òwò lẹ́yìn gan ń tò lọ́wọ́ báyìí?
Ẹ ṣé, mo dúpẹ́ sà. Ẹ lórúkọ Jésù, iléeṣẹ́ tí yín náà ò ní díbàjẹ́, òkè òkè lẹ́ẹ̀ máa lọ.
Allahumma àmín.
Ọlọ́run á túbọ̀ máa bá mi gbé ọwọ́ yín sókè. Ẹ ṣe rí wíwá tí Àgbàlá Gabriel tó wá bí báyìí, ó dùn mí gan-an pé wọn ò bá mi nílé.
Nítorí pé wọ́n ní wọn kì í rẹ́fọ̀n ta lẹ́ẹ̀mejì. Bí a ṣe rí opportunity pé wọ́n wá yẹn, ah, ká ní mo ti gbọ́ tẹ́lẹ̀ pé wọ́n ń bọ̀ ní, ah, màá ti gbogbo ibi tí ń bá wà, bá ti sá jáde, nítorí pé I have a lot to tell him. Ṣe rí nǹkan tó ṣẹlẹ̀ ni pé ara màmá ti yá tòótọ́, ara wọn ti yá, ṣùgbọ́n ó sì kù síbì kan. Ibi tó kù sí, ojú tèmi fi ibi tó kù sí wò ó, ó ní pé ìrònú pé, ah, ìgbà wo ni mo fẹ́ padà sáàárín àwọn ẹgbẹ́ mi, òun ni mo rí i pé ó sì ń fa èyí tó kù.
Ló kù fún màmá báyìí.
Ní ọgbọ́n ọmọdé, ìrònú pé, ah, ìgbà wo ni mo fẹ́ padà sáàárín àwọn ẹgbẹ́ mi, ó ní nǹkan tí mo rí tó kù ń bẹ̀. So èmi dẹ̀ ti ń ro èyí láti bí ijọ́ 3, òun ló jẹ́ kémi ó kúnra nǹkan tó jẹ́ kí n padà sínú iṣẹ́ wọn yẹn. Wípé lákọ̀ọ́kọ́ ná, bàbá mi ò ní ọmọ níbẹ̀. Bàbá mi ti kú ń sìn, ó ti fẹ́ pé 12 years báyìí tí bàbá mi kú.
Ẹ tiẹ̀ sọ pé ẹ sọ pé ẹ sọ pé ẹ sọ pé òṣèré tíátà làwọn náà nígbà ayé wọn, àbí?
Bàbá mi ò ní Onítíátà ni bàbá mi, ọ̀gá onítíátà ni. Ọ̀gá ni Alhaji Bísí Gboyè, Bísí Gboyè Òjìkùtù. Àwọn náà máa ń ṣe tìró àwọn Babaláwo náà máa ń sábà ń ṣe.
àwọn ọmọjú.
Babaláwo náà máa ń sábà ń ṣe. So bàbá mi lọ́mọ ní industry, ṣùgbọ́n ọmọ ẹyọ kan tó ní ní industry, kámẹ́rà ló ń gbé, òun ló ń bá wọn gbé kámẹ́rà, ṣùgbọ́n pé ọmọ tó ń ṣe tíátà tó gbé orúkọ bàbá mi sórí, kò sí. Kò sí. So ìyí ló wá jẹ́ kí n wá jókòó pé kí n wá ló jẹ́ kí n wá rò pé báyìí, lọ́wọ́lọ́wọ́ báyìí, ìyá mi nídìí mi, pàápàá tí n bá farasin sí inú iṣẹ́ yẹn láti lè má jẹ́ kí orúkọ wọn lọ bẹ́ẹ̀. Eléyìí náà á tún ran orúkọ bàbá mi náà lọ́wọ́ pé, ah, at least Gboyè wà ní orúkọ mi, láti lè gbé orúkọ yẹn kó sì go forward. And again, mo wá ń plan pé tí n bá tiẹ̀ tí n bá rí i ṣe, tọ́lọ́run bá ṣe lọ́gbọ́n ọmọdé ti tèmi, tọ́lọ́run bá ràn mí lọ́wọ́, tí n bá ṣe screenplay ní orúkọ màmá, ní iṣẹ́ lórúkọ màmá, tí n bá fún bàbá Àgbàlá Gabriel, wọ́n á lè bá mi fi òye òjíṣẹ́ Ọlọ́run àti ìwọ̀nba agbára tí Ọlọ́run fún wọn láti lè fi ràn wá lọ́wọ́ ká yaṣẹ́ yẹn fún màmá. Inú màmá máa dùn láti sọ wípé òun wà ní location, òun pé gbogbo àwọn ẹgbẹ́ òun jọ Wípé káwọn ẹgbẹ́ òun wá bá òun ṣeré, wípé ẹ̀yin ẹgbẹ́ mi, ẹ máa bọ̀, ẹ wá bá mi ṣeré.
lẹ́ẹ̀kan sí i.
Tí hàn bá pé òun á lè pè wọ́n, wọ́n á lè mọ̀ pé, ah, ó nídìí àwọn òkè ní ìsinmi, àwọn lè máa pè síṣẹ́ báyìí sí. Tó bá ti pè wọ́n síṣẹ́, ó ti call attention wọn nìyẹn. Ìyẹn ní èjì, iṣẹ́ tá a bá ṣe fún un, àpò ẹ̀ lówó ẹ̀ máa máa lọ, owó ẹ̀ ò lọ sápò ẹ̀ nìkankan. Á jẹ́ nǹkan tí màmá máa máa rí jẹ. Ṣe mọ̀ pé YouTube ni wọ́n ń taṣẹ́ sí nsìn?
Bẹ́ẹ̀ ni.
Wọn ò pa dandan pé kán lọ tà á fún marketer kan mọ́. So n tó bá mú wa, tá a bá fi yaṣẹ́ fún màmá, tá a bá tà á sí YouTube, any ₦1, ₦2 kan bá pa ní YouTube, àkáǹtì màmá ló máa máa lọ. So màmá á máa rí owó jẹun, á máa rí owó rògùn. Kò ní dàbí ẹni pé èmi náà, tèmi náà tún ń sáré tẹ̀lé àwọn onítíátà kiri pé kán lè mọ̀ mí ni mo sì ń sáré tẹ̀lé wọn, wọn tí ì máa sanwó fún irú àwa báyìí pé, "Ah, ẹ jọ̀ọ́, ẹ lò èmi náà o, èmi náà ń ṣe tíátà ń làwa náà sì ń lọ fún." So kò ní dàbí ẹni pé ìrìn àjò mi á máa pa wọ́n lébi. Gbogbo àwọn nǹkan wọ̀nyí lèmi rò tí mo ti páìlì jọ pé ìjọ tọ́lọ́run bá fún mi lóore ọ̀fẹ́ láti fún bàbá, láti bá bàbá Àgbàlá sọ̀rọ̀, màá lè ṣàlàyé ibi tí mo bá ṣẹ́ dé fún bàbá Àgbàlá. Àmọ́ ó dùn mí gan-an pé wọ́n fún wa ní information fáwọn ń bọ̀. Ah, so kò jẹ́ kí n mọ nǹkan tí mo lè ṣe. Tí bàbá Àgbàlá bá lè ràn wá lọ́wọ́ láti yaṣẹ́ fún ìyá àbèjì, ká ya iṣẹ́ tíátà fún un. Ọdún náà bàbá Àgbàlá ṣí ṣọ́ọ̀bù fún o, ṣùgbọ́n ṣọ́ọ̀bù tí wọ́n ṣí fún mi, gbọ́dọ̀ parọ́ fún yín, mineral nǹkan nǹkan tó ń tà ń bíbá, àwọn tó ń tà á ní àyíká yìí, wọ́n fẹ́ẹ́ tó oríṣi èèyàn márùn-ún. So ọjà yẹn ò yá, kò yá rárá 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 ni. Láàárín ọ̀sẹ̀ kan, wọ́n lè má pa 1,200. So ẹ dẹ̀ mọ̀ pé kò sí tó dàbí iṣẹ́ téèyàn mọ̀ ọ́ ṣe.
Láàárọ̀ ọjọ́ tó ti ń ṣe wà látàárọ̀ ọjọ́.
So iṣẹ́ yẹn gangan òun ló wù ú, òun ló wù màmá.
Ẹ tá a bá níṣẹ́ wù màmá, ṣé sórí jẹ́ ti wà ńlẹ̀? Ṣé màmá ní sórí ńlẹ̀?
Story wà.
Màmá kan sọ̀rọ̀ kí àwọn ní sórí.
Story wà dáadáa dáadáa. Ó ní modern, ó ní culture. Nígbà tí ọpọlọ màmá sì pé dáadáa, tí màmá sì ń ṣiṣẹ́, Ó ti ṣiṣẹ́ kalẹ̀, ó ti kọ story sílẹ̀ rẹpẹtẹ. Ṣé ẹ mọ̀ yìí pé ó ti bá mi gbé e débi tí kò ti ní kà mí láyà?
Bẹ́ẹ̀ ni, ó ti fúyẹ́ gan báyìí, ó ti fúyẹ́.
Ẹ̀hẹ́. So Ọlọ́run tún wá jogún ọpọlọ fẹ́mi ọmọ náà, ọpọlọ tí mo jogún lára bàbá mi. Bí ìyá ṣe ń kọ, tí bàbá ń kọ, bẹ́ẹ̀ lèmi ọmọ náà ń kọ. Ẹ wá sọ fún mi, kí la fẹ́ lò láàrí?
Táà ní rí. Òkè pẹ̀lú ògo Ọlọ́run, mo mọ̀ pé èyí tá a ṣe náà, wòlíì Àgbàlá Gabriel náà, àwọn náà tí wọ́n ti gbọ́ báyìí, àwọn ọmọ Nàìjíríà náà tí wọ́n jẹ́ olólùfẹ́ màmá, torí èyí tó ṣẹlẹ̀ sí màmá, màmá náà ti ṣe dáadáa sẹ́yìn ni o, màmá ṣe dáadáa ni. Ẹ tó jáde ní January tẹ́kẹ̀ by February, March, ó ti wá donílé lórí, ó pàdé pásítọ̀ tó dúró tì í, tọ́lọ́run lò fún wọn, tí gbogbo ẹ̀ dáa tó dùn. Definitely rẹ ni bẹ́ẹ̀, Ọlọ́run wà pẹ̀lú ẹ̀ náà ni, Ọlọ́run wà pẹ̀lú ẹ̀ náà ni.
Bí miracle ni.
So
Ah, gbogbo ìgbà làwọn gan máa ń wora wọn ni wọ́n á ṣe báyìí. Ah, àwọn náà ó dẹ̀ sọ, mo ní Ọlọ́run aláṣẹ pé oore ni, ó mọ̀ ṣe ìjàdá lọ. So ìdúpẹ́ wa pàtàkì, ó lọ sọ́dọ̀ gbogbo àwọn ènìyàn tó ń dìde ìrànlọ́wọ́, àwọn tí kì í sú, àwọn tí kì í rẹ̀, àwọn tọ́lọ́run ò ní jẹ́ kápò wọn ó gbẹ láéláé, àwọn tí ò ní jẹ́ tọ́lọ́run ò ní jẹ́ kí wọ́n fi ọrọ̀ pìtàn láyé wọn, àwọn tó yẹ pé ọrọ̀ wọn yóò túbọ̀ máa pọ̀ sí i ní tọ́wọ́ kálukú ò ní kàn sàlẹ̀ àpò.
Àmín.
Torí tí ò bá sí àwọn èèyàn, kò sẹ́ni tó ń jẹ́ ìyá ìbejì, kò sẹ́ni tó ń jẹ́ Rónkẹ́ o. Tó torí náà, gbogbo ìgbà la fi ń dúpẹ́ lọ́wọ́ Àgbàlá Gabriel tọ́lọ́run lò náà, pé kọ́lọ́run jẹ́ kẹ́mi bàbá yẹn ó gùn.
Àmín o Jésù.
Wọ́n ní igi tó dáa kì í pẹ́ nígbó, irú òun bẹ́ẹ̀ kò ní fọ̀ sí i.
Àmín, àmín.
Kí iṣẹ́ ẹ̀ náà kó má di bàjẹ́.
Àmín, àmín.
Torí tí a bá rí irú olóòótọ́ bíi tiẹ̀, báwo làbá ṣe ṣe? A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, a dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Folúkẹ́ Dáramọ́lá náà, torí wọ́n ní tá a bá dúpẹ́ lọ́wọ́ iyán, tá a dúpẹ́ lọ́wọ́ ọbẹ̀, ká dúpẹ́ lọ́wọ́ ìkòkò tá a fi sè é náà, torí pé tí ò bá sí Folúkẹ́ Dáramọ́lá tó gbé wa síta, báwo la ṣe fẹ́ àtàrí àtàrè tá a fi fẹ́ dọ́dọ̀ Àgbàlá Gabriel? Folúkẹ́ Dáramọ́lá gbìyànjú o, wọ́n gbìyànjú ní tilẹ̀ nítọlọ́run. Ah, ah. Because kéèyàn òṣìṣẹ́ kan náà ká tó rí èèyàn kan tó máa dìde wípé òun yanra àwọn láàyò láti máa tọ́jú àwọn àgbàlagbà táwọn kan ti gbàgbé, kò easy. Kò easy rárá rárá ni. Pẹ̀lú bí ò ṣe easy tó, ìránṣẹ́bìnrin náà ń ṣe é. Ẹ mọ̀, mi ò mọ bí mo tún ṣe lè sọ ọ́, ṣùgbọ́n wọ́n ní ẹ̀dá tí ó bá fi tiẹ̀ sílẹ̀ tó ń gbọ́ tẹni ẹlẹ́ni, Ọlọ́run ló ń bá a gbọ́ tiẹ̀. Iṣẹ́ tiwọn náà kò ní díbàjẹ́ láéláé. Kọ́lọ́run jẹ́ kọ́wọ́ wọn kó túbọ̀ máa lo òkè. So àti everybody, àti Katsina àti Sugar, gbogbo wọn pátá, gbogbo everybody pátápátá, Fashke, ẹ wo mélòó ni mo tiẹ̀ fẹ́ kà?
Ẹ fẹ́ kànú.
Aṣàdúpẹ́ lọ́wọ́
Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Nínú nípa fíìmù tẹ́ wá sọ yìí, Folúkẹ́ Dáramọ́lá, àwọn wà lójú iṣẹ́, àwọn wà nínú agbami ẹ̀. Ǹjẹ́ tiẹ̀ ṣé tiẹ̀ lóore ọ̀fẹ́ àbí àǹfààní láti bá Folúkẹ́ náà sọ pé, "Ah, Folúkẹ́ àǹtí, àwọn náà màmá náà ní fíìmù, kí la lè ṣe jẹ́ pé ilé ajẹ́ bíi ohun jíjẹ fún màmá"? Ǹjẹ́ tiẹ̀ kàn sí Folúkẹ́ náà bí nípa àwọn wà lẹ́nu iṣẹ́, àwọn tún wà ní agbọ́n ẹ̀ dáadáa?
Mi ì tí kàn sí wọn. Ìdí tí mi dẹ̀ fi tí kàn sí wọn ni pé, ṣé ẹ mọ̀ pé ó tójọ́ 3 tí a ti fìdí síbàdàn.
Bẹ́ẹ̀ni.
So Èkó ò yá sí mi lẹ́sẹ̀. Now tí mi bá join industry, èmi gan fúnra lára mi, talent tí mo ní ń gbà kan, ó ti tíátà ti kọjá abẹ̀. Ní ìsìn tí mo ẹ̀ṣẹ̀ join ni mo ẹ̀ṣẹ̀ ń rí òye díẹ̀díẹ̀.
padà
So ní ìsìn tí èmi náà ti wá rójú ilẹ̀, ó jẹ́ kí n mọ̀ bó ṣe yẹ kí n rìn àti ibi tó yẹ kí n gbé sí. Kí ọ̀rọ̀ tó lè kan àǹtí Folúkẹ́, èmi náà gbọ́dọ̀ ti gbé débì kan. Ìdí nìyẹn tí mo ṣe ní bàbá Àgbàlá Gabriel náà lè ràn mí lọ́wọ́, àwọn náà lè fún mi ní go ahead. Tó bá ti fún mi ní go ahead, kò sí anybody tí mo fẹ́ pè mọ́ lẹ́yìn àǹtí Folúkẹ́. Àǹtí Folúkẹ́, àǹtí Rónkẹ́, àwọn méjèèjì yẹn, àwọn tí wọ́n lè gbé
Rónkẹ́, Rónkẹ́, Rónkẹ́ Oṣòdì Òkè àbí?
Bẹ́ẹ̀ ni sà, bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Ok, tó Ọlọ́run fún yín ṣe.
Ẹ ṣé, mo dúpẹ́.
Ẹja rójú màmá náà, ẹja rójú ìyá wa.
Ẹ ṣeun, ẹ̀yin èèyàn mi. Èyí tí mo wá fẹ́ sọ ni pé lásìkò yìí, èmi náà fẹ́ kí n wá kí kẹ́ wá iṣẹ́, mo fẹ́ kí iṣẹ́ mi, iṣẹ́ yìí kó padà sí mi lọ́wọ́, kí n padà síṣẹ́, kémi náà bẹ̀rẹ̀ sí máa ṣe fíìmù, kí n padà sí fíìmù, kémi náà ṣe fíìmù, kí wọ́n rí pé èmi náà ti padà dé. Ọlọ́run ó bá ń dúró tì yín, ẹ ṣàánú fún mi, oore ọ̀fẹ́ Ọlọ́run ó sì máa bá yín gbé lórúkọ Jésù.
Ibà ó tó jọ́ mẹ́ta, ìyá àbèjì, ó tó jọ́ mẹ́ta, ó tó jọ́ mẹ́ta.
Ẹ ra sà.
Ó tó jọ́ mẹ́ta. Ẹ dìde mà, ẹ dìde, ẹ dìde màmá, ẹ dìde màmá, ẹ dìde, ẹ kó mẹ́, ẹ kó mẹ́, ẹ kó mẹ́.
Wọ́n ní kẹ́ wá gbà.
Ẹ pẹ̀lẹ́ màmá.
Ẹ ra sà. Ẹ rẹ sà. Ẹ sà.
Sálàáfíà làbá yín.
Àdúpẹ́ sà.
Màmá àbèjì.
Ó tó jọ́ mẹ́ta o, ẹ ṣeun.
Ẹ bá àárẹ̀ jù lọ sí wọn. Very good. Màmá ṣẹwà.
Àdúpẹ́ sà.
Àlàáfíà fún gbogbo ilé.
Bẹ́ẹ̀ ni sà.
Àlàáfíà fún gbogbo ilé.
Bẹ́ẹ̀ ni.
Ẹ bá tan fáànù.
Ó yá, ó yá, ẹ tan fáànù, ẹ tan fáànù.
Àwa kí màmá.
Ṣé wo? Ṣé mo dúpẹ́?
Màmá.
Ẹ ṣé gan sà.
Màmá àbèjì.
Ẹ sà.
Màmá ìdílé ṣẹlẹ̀ track ẹ̀ dìde.
Mo ń dìde, àmọ́ tí àmọ́ ń dìde dáadáa o.
Ẹ pẹ̀lẹ́, ẹ juwọ́ sáwọn èèyàn, ẹ juwọ́ sáwọn èèyàn.
Mo kí gbogbo ilé o, ẹ̀yin èèyàn mi, mo dúpẹ́ o, ṣé dáadáa lẹ wà o, dáadáa la bára wa o, àánú Ọlọ́run wà pẹ̀lú wa o, ìfẹ́ Ọlọ́run ó di mímú o, ìfẹ́ Ọlọ́run ó di mímọ́ o, ẹ ṣé gan o, ẹ ṣé, mo dúpẹ́ o, ẹ ṣé o.
Àwa kí màmá nílé, ẹ bá wa ṣe àwọn.
Ọ̀yá, ẹ bá sí wíńdò.
Àwa kí màmá nílé, màmá àbèjì rèé. Àwọn èèyàn láwọn miss yín.
Bẹ́ẹ̀ni.
Àwa náà dẹ̀ miss yín.
Bẹ́ẹ̀ni.
Ẹ màmá máa ń wá sí church náà, ọ̀rẹ́ pẹ́ ṣe wá church lánàá náà.
Àmọ́ wà.
Màmá wá sí àǹtí Rónkẹ́ dà?
Ah, ó lọ location.
Wọ́n lọ location. Àǹtí Rónkẹ́ sẹ̀ wà, wọ́n lẹ̀ lọ location.
Dáadáa ló wà.
Sálàáfíà ni. Ọdún màmá la wá àníkàwá ṣe àìsí wọn.
Ẹ ṣé gan.
Ká bí àlàáfíà wọn wò, ká wo bí àlàáfíà wọn ṣe wà sí. Mo àgbà Ọlọ́run gbọ́ pé Ọlọ́run ń tẹ̀síwájú láyé màmá.
Bẹ́ẹ̀ni sà.
Ìyá àbèjì rẹ̀, ẹ jẹ́ á gbàdúrà orúkọ Jésù.
Àmín.
Ọlọ́run, ògo ni forúkọ rẹ, torí pé o ṣeun, àánú rẹ dúró láéláé lórí ayé ìyá àbèjì. Olúwa dára sí mi, Ọlọ́run gba ọpẹ́ wa.
Àmín lórúkọ Jésù.
Ààfin wa àpò ń bí lọ́fọ̀, bẹ́ẹ̀ la tún bá wọn bí lọ́fọ̀, a bá wọn pẹ̀lú ayọ̀ àti ìbùkún. Ọlọ́run gba ọpẹ́ wa. Màmá, a gbàdúrà fún yín, Ọlọ́run kó dì í mú, agbára Ísírẹ́lì kó gbé yín ró.
Àmín lórúkọ Jésù.
Kẹ́ ẹ̀ túnbọ̀ ògo ní fún Kristi Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Màmá, fúnra yín, ẹ̀ka hallelujah mẹ́ta fúnra yín.
Hallelujah.
Oṣù network. Ẹ pẹ̀lẹ́ màmá. Màmá, kí lẹ bẹ́ẹ̀ ní láti fáwọn èèyàn? Kí lẹ ní láti fáwọn èèyàn?
Ah, mo fẹ́ kí wọ́n.
Ó yẹ kí wọn, ó yá.
Tó mo kí gbogbo.
Mo yín wà. Olúwa yóò dá yín sí o. Ẹ kí n wá church now.
Gbogbo yín wọ́n sílẹ̀ ní gbogbo wọn náà wá.
Ẹ ó lè ti ṣe network yẹn. A ní láti ṣe láìpẹ́ ẹ̀ka. Ó yá, màmá dà. Màmá díẹ̀ díẹ̀. Ẹ fóònù yẹn dànù. Ó yẹ bá wa wá àga ò díẹ̀ díẹ̀.
Ó yá chia. Síwá. Kó gbé kínní kó gbé kó. Ibi ni. Ó yá. Ọ̀rọ̀ àgbẹ̀ kalẹ̀ ni. Ẹ tọ̀nà. Ẹ tọ̀nà kò kọjú ẹ̀ síta. Ibi ẹ kọjú ẹ̀ wá báyìí.
Yes.
Ẹ̀sùn mọ́, ẹ̀sùn mọ́.
Ó yá.
Màmá, ó yẹ ẹ jókòó.
Ẹ sà.
Màmá, màmá.
Èmi nìyí o.
A ní ìṣẹ́jú 20 láti lò lọ́dọ̀ yín.
Ẹ́.
We have 20 minutes láti lọ́dọ̀ yín. Ṣàlàáfíà ni.
Àdúpẹ́.
Ó yá màmá, kí lẹ lẹ́ni sọ fáwọn èèyàn?
Ah, mo fẹ́ kí gbogbo lé pé mo dúpẹ́ pé àlàáfíà Olúwa Ọlọ́run alààyè wà pẹ̀lú wọn.
Hmm?
Àánú Ọlọ́run kò fi yín sílẹ̀. Ilé àti ọ̀nà kálukú ẹ̀jẹ̀ débẹ̀ ẹnì kankan. Orí ọ̀fẹ́ àtagbára Ọlọ́run ló yí wa ká. Ẹ ṣé gan o, mo dúpẹ́ o. Ọlọ́run ò ní fi yín sílẹ̀ o. Àánú Ọlọ́run ó sì máa bá yín gbé.
Àmín lórúkọ Jésù. Lovers, ṣé ẹ rántí ìyá àbèjì? Ẹ̀yin wo lẹ rántí ìyá àbèjì?
Àwọn lè gbàgbé wọn.
Ẹ́ wọ́n lè gbàgbé.
Bẹ́ẹ̀ ni o.
Ẹ màmá, ẹ ojú yín look cool.
Ó look cool, ó dẹ̀ tún fẹ́ look stress. Ṣé kò sí? Ṣé kò sí, màmá?
Rárá o, kò sí nǹkan kan tó ṣe mí.
Ẹ ṣọ́, kò sí ẹ̀kan.
Kò sí, torí pé nígbà tó tiẹ̀ jẹ́ pé gbogbo nǹkan mo wà dáadáa ṣá, mo wà lálàáfíà.
Màmá bá Màmá, báwo ni ọjà yìí?
pé mo dìde.
Báwo ni ṣọ́ọ̀bù?
Ó ní ọ̀nà là ń sì ta.
Òun náà lẹ ṣe ń tà?
Bẹ́ẹ̀ni.
Ah, inú mi dùn, ẹ ń tajà síbẹ̀.
Bẹ́ẹ̀ni.
Màmá láwọn ṣì ń tajà síbẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ògo ni fọ́lọ́run lókè ọ̀run. Báwo làwọn oògùn yín ṣe ń lò ó?
Mo ń lògùn.
Ẹ ń lo àwọn oògùn yín?
Ìlera wà.
Ìlera wà.
Ó wà.
Ṣé ẹ rí màmá? Màmá gan ṣe báyìí.
Dáadáa.
Màmá ní ìlera wà, ẹ tún ṣe, ẹ ní ìlera wà.
Ìlera rèé o. Ìlera ni èmi rèé o, èmi ni o, ẹ wò ó, ẹ wò mí o, èmi ni o. Mo bá yín dáadáa o. Àlàáfíà lẹ wà o. Ọlọ́run àlàyé wà pẹ̀lú yín o.
Àmín, àmín. Màmá, báwo ni jíjẹ àti mímu?
À ń dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Kí lẹ pé?
À ń dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Díẹ̀ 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 Ọlọ́run ń pèsè.
Ọlọ́run ń pèsè.
À ń dúpẹ́.
Ok, a ní ká wá kí yín ni.
Ẹ ṣeun.
A ní ká wá kí yín ni. Àwọn èèyàn náà dẹ̀ tún ti rí yín tipẹ́ láti rí yín again. So.
Alóore TV, Alóore TV, nílé ní lóko ni ẹ máa wò ó. Ètò tó kọ́ni lọ́gbọ́n, ètò tó kọ́ni lóye ní gbogbo àgbáyé. Ẹ máa wò ó, ẹ máa wò ó. Alóore, Alóore, ẹ máa wò ó, ẹ máa wò ó, ẹ máa wò ó. Alóore TV, ẹ máa wò ó, ẹ máa wò ó. Ó ní lágbá, ó kọ́ni lóye. Ẹ máa wò ó, ẹ máa wò ó, ẹ máa wò ó. Ọmọdé, àgbàlagbà, àgbẹ̀, àwọn ọkùnrin, obìnrin, ẹ máa wò ó. Ẹ máa wò ó, ẹ máa wò ó, ẹ máa like